Bá a ṣe ní Nàìjíríà ò dáa tó yẹn, àwọn tó ń ṣì wà trustworthy pọ̀ ń bẹ, wọ́n wà ń bẹ.
Hello.
Ẹ̀rọ, báwo ni ṣe wà? Ókè.
Oh, okay.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹni, mò ń bọ̀ lẹ́mi kan jiyàn lọ́wọ́ ni.
Okay.
Nígbà tá a kúrò ní ọjà ọba,
Yes.
ẹ̀wọ̀n ẹni tó gbé wa, kí lẹni kí la jọ ń discuss nínú ọ̀kan nínú kíní tó gbé wa yẹn?
Márúwá.
Ẹ kí la jọ ń discuss mbẹ?
Nípa márúwá ti rírà.
Ẹ mò ń gbọ́, má ṣàlàyé lọ.
Márúwá rírà. Ẹ àwa ní one point kíní kan mílíọ̀n ni wọ́n ń tà á, tí ò mọ̀ plate number gan.
Ṣé bọ̀bọ̀ yẹn, kí ló gbà tó wà tí mo wà ní mọ́tò yẹn, kí ló gbé lé mi lọ́wọ́?
Pépà ìwé márúwá yẹn gangan. Ìpele tó ń gbà ní.
Ẹ, ó dẹ̀ ṣàlàyé tó ń san ní installment, àbí?
25,000 lọ́sẹ̀ẹ̀sẹ̀.
Lọ́sọ̀ èló ló pé?
25,000.
Every week, àbí?
Ẹ nà.
Ahẹ́. Kí ló tún sọ fún wa?
Ǹjẹ́ wàá rántí mọ́ o.
Ó sọ̀rọ̀ nípa maru ẹ̀hún kínní náà, ẹ̀hún ọ̀kadà náà.
Ẹ ó sọ̀rọ̀ pọ̀ ọ̀kadà náà, yes. Pípọ̀ ọ̀kadà náà tí wọ́n pàfi kan báyìí, ó nìkan ló less. Pípọ̀ ọ̀kadà náà bẹ́ẹ̀ bí 700 lọ́kadà.
Wọ́n lè máa deliver fún yẹn every week.
Every week, yes.
Ọ̀nà ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, máa pè padà ṣùgbọ́n.
Okay.
God bless.
Ó mọ hello.
Hello. Ọ jẹ́ kí n ó tún fẹ́ máa sọ̀rọ̀ nǹkan mi nìyẹn o. Ẹ ti ní sìn, èmi ò tiẹ̀ wá rántí mọ́, èmi rò pé 50,000 èyí tó pè nìyẹn o, 25 ló pè. I bought Marwa when it was 700. Ẹ̀rí lọ́sẹ̀ọ̀sẹ̀ 25K ló máa dá padà fún ẹ. Ó sọ tó kó lọ kọjá, kó lọ kó fún Banji, kó ló máa fẹ́ máa ṣẹja lọ. Òun kọ́lé rọpẹ́, ó ń kọ́lé lọ́n tiẹ̀, òun ra lọ́n tiẹ̀ at the expense of you people in abroad here. Òun ló ṣe lè máa kó millions fún Tòkunbọ̀ lórí burúkú yẹn, ló ṣe lè máa san 5 1 million fún advert lọ́sẹ̀ àbí lóṣù fún wèrè olójú dúdú, because wọ́n mọ̀ pé àwọn make owó lára èyí tẹ́ wà ní diaspora. Wọ́n mọ̀ pé àwọn make, wọ́n make serious money lórí nǹkan tó ń ṣe yẹn. Ẹ lọ sọ́dọ̀ Alábàájí yẹn, ẹ̀rù máa bà yín, nǹkan tẹ́ máa rí ń bẹ̀. Go there at the expense of you people in abroad. Òun ló ṣe lè afford ẹ̀ bẹ́ẹ̀, tó lè divert owó yẹn sórí nǹkan míì. Ó lè ra ọ̀kadà 1.2, wàá dẹ̀ máa gba 25,000 ní ọ̀sẹ̀ kan, oṣù kan 100,000 ní oṣù kan. Ọlábànjí á fún ẹ ní 100,000 lóṣù 6. Ọ̀kadà márúwá tó rà á fún ẹ ní 100,000 ní oṣù kan. Mi ò parọ́ fún yín o. I am telling you what I saw, what I see, mo fojú ara mi rí níbẹ̀ ni o. Ohun tí mo mọ̀ ni mo sọ fún yín, tí ò sí arúmọjẹ kankan níbẹ̀ ju wípé ìwé ọkọ̀, ìwé everything ẹ ti gbà á, lọ́ọ̀yà tó ní sàn tó ní gbogbo ẹ̀, ẹ ti sanwó fún ẹni tó fẹ́, ẹni tó fẹ́ gbọ́kadà fún, ẹ ti mọ background ẹ, ẹ ti mọ̀ pé ẹni tí ò sí, ẹni tó useless ni. Ẹ gbé fún gbogbo òwe passport yẹ o, ẹ voters kìíní ẹ o, wọ́n ń gbé sá lọ, wọ́n lè gbé sá lọ, wọ́n lè gbé sá lọ. Ó ṣe yín sìn, wọ́n lè gbé sá lọ. Wàá dẹ̀ máa gba 100,000 tí ò já létí ní ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, àsọyìn ní oṣù kọ̀ọ̀kan, lórí márúwá tó bá gbé fún yàn kan nìbàdàn. Lẹ́kọ̀ọ́ jù bẹ́yẹn lọ lẹ́kọ̀ọ́. It's more than that in Lagos. Márúwá it's more than that in Lagos, but Ìbàdàn tí ò sí wàhálà, tí ò sí pọ́lọ́pàá ń gbéyàn, ìwé tó dẹ̀ ń já ẹ̀ẹ̀kan lójúmọ́ ni wọ́n ń jáwèé ní Ìbàdàn. Tó bá jáwé yẹn lẹ́ẹ̀kan, ó lè lọ sẹ́niwé lọ kérò tó bá ti wọ̀n ẹ́. I'm telling you now, the guy told me, ó ní pé ìwé kan lòún já lójúmọ́. How much ni ìwé yẹn náà? Bóyá ₦200. Ìwé ₦200 ló ń já lójúmọ́. Adẹ̀kẹ́ ó lè gbèrò ní ọjọ́ba, ó lè gbèrò ní ayẹyẹ, ó lè gbèrò lókè àdó, ó lè gbèrò. Kò sí pé wọ́n ń gbáyàn, wọ́n ṣe kankan fún yàn mọ́ nìbàdàn. Ìbàdàn is very good. Ó pè é ju kó lọ kó fún Ọlábànjí lọ, kó lóun ṣe ẹja, òun ṣe tòlótòló, òun ṣe ẹlẹ́dẹ̀, tó ń fún ẹ ní 50,000 ní oṣù kan.
They are scam. Olabaji, that is why they can afford to give people a lot of money lórí advert, because ó mọ̀ wípé àwọn tó wà ní diaspora, ó mọ̀ pé àwọn tó wà ní diaspora, they are easy to convince when it comes to money. I am telling you, I've been there. Tí n bá débẹ̀, mi ò ní sọ pé mi ò rí, àbí mi ò sọ pé mi ò rí. Báàlà, transport business is not easy in Nigeria. Well, it is not easy, but trust me, people are making living. If you want to get anywhere quick in Nigeria, in Ibadan lẹ́ni wàbí kò márùwá ni kò gùn, bike ni kò gùn láti Òkè Àdó sí Challenge, 5 minutes ni tí máa ti gun márùwá yẹn àbí tí máa ti gun ọ̀kadà yẹn. 5 minutes ni, ó pọ̀ jù 10 minutes. But ẹ má lọ kó fáwọn wèrè tán láwọn ṣẹja wọn yóò lé ní wọn. Àwọn adé wọn sọ pé ẹja ti kú o, kíní kan ti gbé kan mi o, ẹja ti kọ́, ẹja ti jẹja o. Nínú ẹja 10, márùn la rí ń bẹ̀. Ẹ wà very very careful. Meanwhile, mi ò ní kẹ́ lọ máa kówó fún wọn lọ máa ra márúwá o. I am just giving you general advice. That is, if you really want to do quick business or whatever ní Nàìjíríà ni mo ṣe mú yín wá fún yín bí. Mi ò ní pé kẹ́ lọ máa ṣe o. If you want to do it, if you have the money, do it. If you don't want to do it, please. If you want to do it, be very very careful about it. Make sure you go on a very do the necessary things that you need to do. Ẹ má sáré máa rush nǹkan, ẹ má sáré bẹ́ẹ̀ anybody rush kọ̀wé kankan anywhere. Ẹ tó mọ̀ pé kò nílùú ẹ, because lè bá sọ lè fún ẹ̀sìn ní Nigeria of today, gbogbo èèyàn tó wà ń bẹ̀ ló fẹ́ lu ẹ̀ jìbìtì o. I'm telling you now, ní Nigeria of today o, gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, gbogbo wọn náà fẹ́ jẹ lára ẹ̀, náà fẹ́ gbà kankan lára ẹ̀. So ìwọ ló gbọ́dọ̀ smart, ló gbọ́dọ̀ ṣe ṣùẹ̀ṣùẹ̀ ọ̀ kó lọ sọ pé trust. Don't use trust láti ṣe nǹkan kan. Má fi trust ṣe nǹkan kan for anybody. Jẹ́ kí n tó wá fẹ́ ṣe pẹ̀lú ẹnikẹ́ni kó ní àkọọ́lẹ̀ tó dájú, tó yanrantí, tó yanrantí. Jẹ́ kí àkọọ́lẹ̀ kó wà fún ohunkóhun tó bá fẹ́ ṣe Nàìjíríà pẹ̀lú ẹnikẹ́ni. Ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń dasọ̀. Má sọ pé Sọjí ló ní kẹ́ lọ́ máa ṣe o àbí kíní kan. Whatever you want to do in Nigeria, make sure you have someone that you can really, really. Bàbá ń da ọmọ o, àwọn ẹbí ń dàyàn o, ọ̀rẹ́ ń dàyàn o. Olóòótọ́ tó wà Nàìjíríà, bóyá wọ́n pé 10 wọn out of 100 people. Tó bá rí èèyàn 10 tó jẹ́ olóòótọ́ Nàìjíríà, wá ṣe báyìí. That is how bad things are. Everybody want to gain something from you. Nobody will do anything for you free in Nigeria of today. They want to gain. Tí wọ́n bá ti ní jẹ́ ń bẹ̀, wọn ò ní ṣe é. Ó ṣe yín sìn ní tí Nàìjíríà bá ti ní jẹ́ ń bẹ̀, wọn ò ní ṣe é. Tó bá lè máa ṣe náà, wọn ò ní ṣe dáadáa, wọn ò ní fi ọkàn ṣe é, wọn ò ní fi ọkàn ṣe é. So be very very careful. Mo kàn nǹkan tí mo kàn rí lèmi wá sọ fún yín bí tí mo fojú ara mi rí, tí mo dẹ̀ tún mo tún ṣe wá lẹ́nu èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin. Gbogbo àwọn tó má ti gun padà pẹ̀lú wọn, I have a serious chat with them. If it's only 10 minutes I was on the okada, I will ask them questions. If it's only 5 minutes I was in their maruwa, I will ask questions about it. If I go to anybody's shop, I speak to them, I ask them how they are doing the business. Àwọn oṣù oúnjẹ ń tà pé Nàìjíríà, àwọn èèyàn ń jẹun no matter what. Tó bá ṣe ní wọ́n yé 500 lọ́wọ́ Nàìjíríà, wàá jàmàlà, wàá jẹ rice. Ó kàn ní ibi tó gbọ́dọ̀ lọ ni. Every shop ló ní grade by grade ni. Mo wọ ibì kan sìn ní bó mo ti lọ jàmàlà yẹn náà bí mo sọ kọ́ jẹ rice lọ́gbọ́n oúnjẹ tá a jẹ́ ń bẹ̀ wọ 1,000 something. Mo ní ẹ bá mi, ẹ fún mi rice ₦100. Wọ́n fún mi rice ₦100. Ẹ bá mi fi ẹ̀wà ₦50 sórí ẹ̀, wọ́n fi sí. Ẹ bá mi fi dòdò ₦50 sórí ẹ̀, wọ́n fi sí. Ó jẹ́ 200. Mo dẹ̀ gbẹ́ran méjì sí. Gbogbo oúnjẹ tí mo jẹ yẹn kò wọ ₦500. Bàbá jẹ́ tó máa ní òkè mú ní ẹ wá fún mi ní ẹran.
Ẹran gidi, ẹ bá mi kẹran gidi wá. Ẹran nìkan ló dà kó wọ́n, ẹran nìkan ló wọ́n. Àwọn tó dẹ̀ ń wọlé tí mo tó ń jẹun, ẹlòmíì ẹran kan ló gbà, ẹlòmíì ẹran méjì ló, ẹni tó gbẹran jù ló gbẹran méjì. Bẹ́ẹ̀ tí oúnjẹ wọn, àwọn èèyàn máa jẹun dáadáa. Bẹ́ẹ̀ tí pé à ń jẹran rẹpẹtẹ yẹn kò. Àwọn ìgbà tó mo béèrè ẹran sí, àwọn èèyàn ń wò mí gan-an fún wíwọ́ pé ọ̀gá ẹ̀yìn tó jẹran o. Ẹ̀gẹ́tì èmi kàn fẹ́ jẹran gbogbo inú nǹkan mi sì báyìí. Oúnjẹ ìjọba mi fún mi lédè tó láwọ̀ tó ṣe mo ti máa ń jẹ́ kiri nìyẹn. Gbogbo mo ti ń jàmàlà, wàá ṣe àmàlà ₦50 rà, àmàlà ₦100 rà. Mo lọ yànnà Liberty, mo jàmàlà lámì yànnà Liberty. Sí Mọ́kọ́lá, mo jàmàlà ń bẹ̀. Mo lọ sókè Àdó, mo jàmàlà ń bẹ̀. Mo lọ sí ọjà ọba, mo jàmàlà ń bẹ̀. Mo jẹ búrẹ́dì àti àkàrà. Mo fàkàrà sínú búrẹ́dì, mo jẹ. Mo kò sí ẹ béèrè kan náà tí mi ò jẹ. Mo lọ sólúyọ̀lé Estate, mo lọ jàmàlà lórí Ọ̀lẹ́ Estate. Wọn lámàlà yẹn náà dáa gan bẹ́ẹ̀. Mo ní ẹ̀yẹ́ nìṣó mẹ́ta ká lọ jẹ. Àwọn olóúnjẹ kan wà ní Mọ́kọ́lá lásàtẹ̀wà náà, lásàtẹ̀wà. Mo ní ẹ̀nìṣó mẹ́ta ká lọ jẹ. Ẹni kan náà tó wà ní UI náà, mo lọ sí UI lọ jẹ kan náà bẹ́ẹ̀ náà bí àti wọn àlájọ lọ́nà orí ibẹ̀ yẹn pé àbàdàn gbẹ̀gìrì ni kó dáa gidi gan. Mo ló yá ẹnìṣó mẹ́. So I just go around places, just eat. Màá tó ń da ọmọ mọ́là náà, mo jẹun lórí wọn náà lọ́dọ̀ àtẹwà àti ẹja yín, ẹja gbígbẹ, ẹja gbígbẹ and all that. So oúnjẹ ṣì wà, àwọn èèyàn ń jẹun dáadáa Nàìjíríà tí ò dẹ̀ tí ò fàpò ya wàá fẹ́ ná. But hòtẹ́ẹ̀lì nìkan ló jẹ́ ti wọ́n. Àwọn hotels, oúnjẹ wọn hotels. Gbogbo hotels mo dé sí, oúnjẹ wọn kọ̀ọ̀kan bẹ̀ 5,000. Oúnjẹ wọn, tó bá ti gba oúnjẹ tó jẹ àtọ̀dẹ̀ mú Five Alive sí, 5K nìyẹn. 5K ní jàmàlà ó jẹ, ó dẹ̀ gba Five Alive kan sí, ₦5,000 ni. The most of hotel àti Èkó àti Ìbàdàn, they do things similar similar. So ẹ akọni ká fún yín ní àbọ̀ ni a lọ àbọ̀ o, àbọ̀mọjẹ́ o.